Inú mi pẹ̀lú ètò tẹ́ ń ṣe, gbogbo bí ẹ ṣe ń ṣètò náà làwa náà follow.
Kábíyèsí bàbá. Kábíyèsí o.
A dẹ̀ rí wípé bẹ́ ṣe ń ṣe ètò yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn wa ni wọ́n ń kọbi ara sí àwọn ọ̀rọ̀ tó ń jáde láti orí platform yín, láti orí channel yín. Ohun tó dẹ̀ dára ni. Ìyẹn fi hàn wípé àwọn èèyàn wọ́n ń wo ètò yín, wọ́n dẹ̀ ń fi ara àti etí wọ́n fi ń gbọ́ gbogbo ohun tó ń jáde láti orí channel yìí. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, màá kọ́kọ́ fẹ́ kí bàbá wa Ọọ̀nirìṣà, Ọní ní ilẹ̀.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni, Ọní ní ilẹ̀, Àdìmúlà. Mo kọ́kọ́ fẹ́ fi àsìkò yìí kí wọn wípé wọ́n kú ìpalẹ̀mọ́ ọdún ọlọ́jọ́. Wọ́n wá fi àsìkò yìí pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire, nítorí pé kò yé wa tẹ́lẹ̀. Gbogbo àwọn ọba káàkiri ilẹ̀ Oòduà, gbogbo ibi tí wọ́n tàn dé ni wọ́n fi ìwé pè láti wá fún àjọyọ̀ yìí. Kì í ṣe àjọyọ̀ Ilé Ifẹ̀ nìkan àbí ilẹ̀ Ifẹ̀ nìkan, àjọyọ̀ gbogbo ilẹ̀ Ifẹ̀, gbogbo àwọn ọmọ Odùduwà tí wọ́n gba adé lábẹ́ Odùduwà ló yẹ kí wọ́n máa lọ fún ètò yìí, fún àjọ̀dún yìí. Ṣùgbọ́n àwọn kan wọ́n lérò wípé ọdún Ilé Ifẹ̀ nìkan ni. Irọ́ o, kì í ṣe ọdún Ilé Ifẹ̀ nìkan o. Ọdún ilẹ̀ Ifẹ̀ ni, ọdún gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ Ògún káàkiri àgbáyé, gbogbo ọmọ Ọ̀rànfẹ̀, gbogbo ọmọ Ọbàtálá, gbogbo Ọ̀ṣun àti ibikíbi tí wọ́n bá lè wà. Láti ọdún 2016 làwa ti ń send àwọn èèyàn láti ibí lọ sí program yẹn láti lè jẹ́ kí àwọn tí wọ́n kó lẹ́rú, táwọn ará Ọ̀yọ́ tí wọ́n tà sóko ẹrú, pàápàá jùlọ ní ìlú Amẹ́ríkà, àwọn tá à ń pè ní aláwọ̀ dúdú ti Amẹ́ríkà. Mi ò fẹ́ pè wọ́n lórúkọ tí wọ́n ń pè wọ́n nítorí pé èèyàn wa ni wọ́n. Èèyàn wa ni wọ́n, so a lè máa fi orúkọ tí ò da yẹn ká máa fi júwe wọn àbí ká fi máa pè wọ́n. So la ti ń send wọn wá sí ilé fún ọdún ọlọ́jọ́ ni o àbí birthday bàbá. Tẹ́ bá kíyèsí, ẹ máa rí àwọn Brazil, wọ́n máa wá fọ́dún ọlọ́jọ́ yẹn, àwọn Cuba wà ńbẹ̀, àwọn Jamaicans wọ́n máa wà ńbẹ̀, Trinidad and Tobago wọ́n máa wà ńbẹ̀. Kí ló wá ń ṣe àwọn ọmọ káàárọ̀ oòjíire tó jẹ́ pé àwa gan la nílé tá a dilé mú fún wọn? Ìyẹn gbogbo àwa tá a jọ́mọ Odùduwà tá a wà nínú ìlú tá à ń pè ní Nàìjíríà ni mo wá ń sọ o. Mi ò sọ pé ọmọ Ifẹ̀ o, mò ń sọ gbogbo àwa ọmọ tó pè ní Odùduwà. Mo lérò yìí pé ní program tá a ṣe last, a yànnàná ìtumọ̀ Odùduwà àbí àwọn ọmọ Odùduwà, wípé kì í ṣe dandan kó jẹ́ àwọn ọmọ tí Odùduwà bí là ń pè ní ọmọ Odùduwà. Níwọ̀nba ìgbà tí àwọn irúnmọlẹ̀ tí wọ́n ti gbà fún Odùduwà yìí pé Odùduwà ni olórí, ìgbà yẹn ló la ti di ọmọ Odùduwà. So nítorí ìdí èyí, a wá ń fi àsìkò yìí pé gbogbo ọmọ Odùduwà káàkiri ní àgbáyé láti bá bàbá wa yọ̀ ṣe àjọyọ̀ ọdún ọlọ́jọ́ yìí. Ẹni tó bá ní àǹfààní láti darapọ̀ mọ́ ọdún yìí ní ọdún teléyìí, ẹ lè lọ. Tí ẹ ò bá ní àǹfààní, tó bá di ní ọdún tó ń bọ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká múra wípé ọmọ Odùduwà láti ìlú Ìjẹ̀bú, ọmọ Odùduwà láti Èkìtì, ọmọ Odùduwà láti Oǹdó, ọmọ Odùduwà láti ṣó ti yé yín, ká ṣe é bẹ́ẹ̀ yẹn wípé gbogbo ibi ńkọ́ o, gbogbo ibi ni a wà. So ó jẹ́ nǹkan tí mo ní kí n tún fi ìyẹn ṣe àlàyé fún gbogbo wa. So lẹ́ẹ̀kan sí o, orúkọ mi ò yí padà, èmi ni Ọmọọba Adébáyọ̀. Ẹ ṣé.
Ẹ ṣeun bàbá wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti pa fídíò yín sà, ẹ ti pa fídíò yín. Hello sà, ṣé ń gbọ́ mi? Yeah, ẹ unmute ara yín sà, ẹ unmute ara yín.
Sorry, ọwọ́ mi gba.
Yeah, ẹ ṣeun. Ok, ẹ ṣeun.
Ah, bàbá, ọ̀rọ̀ kan ń jà ràìnràìn lórí ayélujára, ní pàápàá àwọn èèyàn ń pè mí. A ṣe ètò kan níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ìgbà yẹn ẹ tí láǹfààní láti gbójú jáde bí eléyìí, ibi iṣẹ́ ló ká yín mọ́. Nípa ọ̀rọ̀ wípé àwọn kan ló ní Yorùbá, àwa kan à ń ṣọmọ Yorùbá. A lot of ìpè ni mo gbà because iṣẹ́ tèmi náà ni ó, nǹkan tí mo ṣe yìí wà lára ìjàǹgbara tí Olódùmarè gbé lé mi lọ́wọ́ láti wípé kí káwọn èèyàn wa kí wọ́n lajú, ká lajú wọn, ká expose nǹkan tí wọn ò mọ̀, ká gbé jáde. Òun ló mú kí n fi táìtù ètò yìí ṣe àṣírí ìkọ̀kọ̀ tó tú sí gbangba. So bàbá, ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ẹ tún lè ṣàlàyé ní kíkún fún wa ìdí tá a kì í fi ń ṣọmọ Yorùbá, tí àwọn kan fi sọ pé ọmọ Yorùbá ni wọ́n, táwa kan sọ pé ọmọ Oòduà ni wá? Kí làwọn nǹkan tẹ́ lè fìdí ẹ̀ múlẹ̀ sà tó tún lè jẹ́ ká believe pé lóòótọ́ la gbọ́dọ̀ máa lo Yorùbá, ká máa pera wa lọ́mọ Yorùbá sà? Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wa gbóhùn sókè.
Inú mi dùn fún ètò tèmi. Láti bíi 5 to 7 years ago làwa ti rí àwọn àṣírí yẹn, ṣùgbọ́n ó difficult fún wa láti lè polongo ẹ̀ fún gbogbo ayé kí wọ́n lè gbà wípé ohun tá à ń sọ yìí òdodo ni. Ṣùgbọ́n inú wa dùn pé Ifá ó mú ẹni tó mú láti lè jẹ́ kí àṣírí tán gbé pamọ́ kó lè tú síta, ká lè rí ìtura, ká lè rí ìtúsílẹ̀.
Ká lè rí ìtura, ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Nítorí mo ṣàkíyèsí pé àwọn èèyàn ń sọ wípé Ifá ò mú the right person, ẹni tó yẹ kó jẹ Aláàfin. Ifá mú láti lè jẹ́ ká bọ́ oko ẹrú ni. Bí ó yé èmi sí ń sọ yìí, because ẹni tó bá wo nǹkan tí ṣe ń ṣẹlẹ̀, bó ti ṣe ń ṣẹlẹ̀ láti ìgbà tá a ti ń ṣe yìí, bó ti ṣe ń ṣẹlẹ̀ láti ìgbà tá a ti ń ṣe, ẹ rí i pé gbogbo ohun tí ó yẹ kí a ká mọ̀ ni. Ǹjẹ́ kò yé báyìí nísìnyí? Ẹ jọ̀ọ́, ẹ hold on one second.
Ok. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín ni. Ṣe rí ètò talẹ́ yìí, ẹ má jò ó yà yín lẹ́nu. Àwọn àṣírí kan farasin. Èmi àrólé ni mo sọ bẹ́ẹ̀. Àwọn àṣírí kan fi ara sin tí bàbá wa yìí máa tú lè ní fún yín. Ẹ bá mi máa ṣí ètò yìí ká lè kọ́gbọ́n, ká tún lè rí nǹkan gbé kalẹ̀ fáwọn ọmọ wa tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Ẹ dákun, ẹ dábọ̀. Bàbá, kábíyèsí sà, ẹ gbóhùn sókè dádì, ẹ gbóhùn sókè.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. So ohun tí a discover láti bí ọdún bíi 7 sẹ́yìn, òun ni pé Aláàfin, ó dà ẹ má worry nípa kámẹ́rà mi, Aláàfin ṣe àwọn àṣírí kan. Ẹ ṣàkíyèsí pé kò sí gbogbo èèyàn tó mọ̀ nípa àṣírí yẹn, even though wọ́n televise ẹ̀, àbí kò yé? Even though wọ́n ẹni tó interview wọn, ẹni tá a mọ̀ ni tó ṣe tó bá wọn.
Ó yé mi. Àṣírí ìkọ̀kọ̀ ó ti tú sí gbangba. Ẹ gbóhùn sókè dádì.
Tó bá wọn ṣe eré orí ìtàgé tí à ń pè ní Ṣaworo Idẹ. Nínú Ṣaworo Idẹ leré yẹn, ẹni yẹn ló lọ interview Aláàfin Adéyẹmí àná nípa
Ok, fídíò tẹ send sí mi yẹn ní sà? Ṣé fídíò tẹ send sí mi yẹn? Ok sà, ok sà, mo ti ní lọ́wọ́, máa play ẹ̀ náà. Tó bá tẹ bá ti fẹ́ kí n play ẹ̀, jẹ́ kí n mọ̀.
Tí bàbá Adéyẹmí tí wọ́n ṣàlàyé ohun tó ń jẹ́ Yorùbá, ta ni Yorùbá? Bàbá Adéyẹmí sọ yí pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ Yorùbá, ẹ̀ mọ̀ sọ̀rọ̀ Ọ̀yọ́. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, ẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá. So láti bẹ̀ yẹn, ẹ bá wa play ẹ̀ kí n ṣẹ̀ṣẹ̀ wá máa yànnàná ẹ̀.
Ok sà, so ntẹ́ ẹ̀ ń sọ ń sìn, kì í ṣe pé bóyá Aláàfin Ọ̀yọ́ tó ṣẹ̀ jẹ́ yìí nìkan ló sọ wípé àwọn ni Yorùbá.
Ẹ tún fìdí ẹ̀ múlẹ̀ ń sìn pé bàbá wa Adéyẹmí gan ti sọ̀rọ̀ yẹn rí. Ok, ẹ jẹ́ kí n play fídíò yẹn sàbẹ̀ ṣe sọ.
Sí ẹnìkankan nínú aláwọ̀ dúdú tí ìdarí ẹ̀ lò.
Jẹ́ play ẹ̀ bẹ́ẹ̀.
So
Sí ẹ.
Ṣé ètò yìí, ṣe rí ètò tẹ́ ń wò yìí, kì í ṣe ètò lásán o, kì í ṣe ètò lásán. Ẹ bá mi máa ṣí àbẹ̀ṣe ń wọlé, ẹ bá mi máa pín in. Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá wa láàfin Ọ̀yọ́ tí wọ́n jẹ kí bàbá Ọ̀wọ́ Adé tó jẹ, wọ́n fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ tí mo ti tá a ti ń bá bọ̀ tí ẹ̀ ń pè mí àrólé sí, òun lẹ̀ fẹ́ gbọ́ yìí o, tí bàbá wa Ọmọọba Adébáyọ̀ máa yànnàná fún wa. Ẹ ṣé, mo dúpẹ́.
Nínú aláwọ̀ dúdú tí ìdarí ẹ̀ lò. Sí ẹnìkankan nínú aláwọ̀ dúdú tí ìdarí ẹ̀ lò.
So ibi wa
Fún Yorùbá tá a mọ̀ nísìnyí lógo ló dá Yorùbá tá à ń sọ lẹ̀. Gbogbo àwọn yòókù ń pèdè wọn tán máa fi Ẹ̀gbá ń ṣèdè Ẹ̀gbá mọ́gbà dání. Wọn ò gbà pé àwọn jẹ́ Yorùbá kó tó di ìgbà tí ó di ọdún tá à ń pè ní first half of 19th century tí wọ́n gbà pé èdè yẹn lè ṣe bí Yorùbá tá à ń sọ bó ṣe bẹ̀rẹ̀. Ọ̀yọ́ ni Yorùbá tá à ń sọ tí wàá bẹ̀rẹ̀, tó wá kó gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka sí, tó kó wọn papọ̀. Tá bá dákọ̀ Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Dádì, ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀ kan, mo rí ọ̀rọ̀ kan bẹ̀ yẹn. Ó ní gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka dé, gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka dé. Bàbá, ẹ má bínú dádì mi, ẹ má bínú dádì mi, ẹ máa bá wa sọ̀rọ̀ lé, ẹ má bínú sà, ó ká mi lára ni.
Tá a bá ń dákọ̀ sí tó kó wọn papọ̀. Tá a bá dákọ̀ bá tá à ń sọ bó ṣe bẹ̀rẹ̀, Ọ̀yọ́ ni Yorùbá tá à ń sọ tí wàá bẹ̀rẹ̀, tó wá kó gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka sí, tó kó wọn papọ̀. Tá a bá dákọ̀ Yorùbá, à ń dákọ̀ Ọ̀yọ́. Tá a bá ń dákọ̀ Ọ̀yọ́, à ń dákọ̀ Yorùbá, torí èdè tí Ọ̀rànyàn àtàwọn ọba tó jẹ Àjàká, Kọrí, Ṣàngó, gbogbo wọn, èdè tí wọ́n wá fi lẹ̀ ní wàá gbà káàkiri. Aríwẹ̀ Gẹ̀ẹ́sì tá à ń fọ̀ nísìnyí, àwọn Anglo-Saxon ló ní.
Wọ́n gbà ó. Ìtàn sọ yẹn. Wọ́n gbà torí ẹ mute ẹ ẹ pọ̀ síbẹ̀ yẹn.
Ẹ̀yẹ̀ mọ̀ pé tí wọ́n bá lọ sí ìlú Glasgow ní Scotland, wọ́n lédè tiwọn. Tẹ́ ẹ bá lọ sí Ireland.
Ó sì ń fìdí ẹ̀ múlẹ̀ náà pé Ọ̀yọ́ náà ni, ó sì fìdí ẹ̀ múlẹ̀ lọ pé Ọ̀yọ́ ló ní èdè yẹn.
Yorùbá.
Ó wá kó gbogbo àwọn ọmọ Oòduà, ó kó wa sábẹ́. Ìtọ́ sì ń try láti sọ nìyẹn sa. Same thing yẹn ló sì ń sọ.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kì í ṣe láyé Ọ̀rànmíyàn, kì í ṣe ayé Ọ̀rànmíyàn. Ọ̀rọ̀ tá à ń sọ tí wọ́n fi fẹ́ fi ọ̀rọ̀ Yorùbá múlẹ̀ yìí, even gan as it was as early and as late as between 1800 years ago and 1903, in between that period ni. So kì í dẹ̀ ń ṣe àsìkò tí Ọ̀rànmíyàn, because bàbá yìí ń dárúkọ Ọ̀rànmíyàn, ara irọ́ tí bàbá yìí náà pa, ara nǹkan tó ń gbìn sílẹ̀ sílùú Ọ̀yọ́ táwọn ọmọ Ọ̀yọ́ fi misbehave, tó fi misbehave nìyẹn. A dẹ̀ rí lánàá àwọn ọmọ Ọ̀yọ́ tó jẹ́ pé orí wọn pé, wọ́n kàwé, ó yẹ kán bọ́ síta kán wá sọ pé kí aráyé má gbọ́ nǹkan tí wọ́n àwọn aráabí yìí sọ yìí, wípé n tó ń sọ yìí ó wrong. Ẹni tó wà lọ́yọ̀ọ́ ò lè máa pa ìtàn lórí Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ ló máa pa ìtàn àwọn tí wọ́n fi Ilé Ifẹ̀ lẹ̀. Ṣe mọ̀ pé a sọ lọ́jọ́ sí ẹni tó wà ń ta, same thing pẹ̀lú ọba, kí ló ti pera ẹ̀, ọba Ṣakí tó pera ẹ̀ ní kinní kan Ṣakí yẹn, ìyẹn náà tún pàtàkì tọ̀kan nínú last week. Gbogbo àwọn
Yeah, no, a máa débẹ̀ yẹn sà, a máa débẹ̀ yẹn sà, àti ẹ̀ ṣe ń lọ bẹ̀, a máa débẹ̀.
Gbogbo àwọn tí wọ́n ń dá ìdákúdá sílẹ̀, òun lẹ̀ ń rí yẹn. Now, Ọ̀wọ́adé ó ń kó àwọn èèyàn sábẹ́, wọ́n ń ṣe ìpàdé láàrin ra wọn. Sọ̀rọ̀ mi ti yé yín? So ó ti rí pé òun ò lè dá ìjà yẹn jà, so ó wá ń kó àwọn èèyàn sí abẹ́. Àwọn ajá ni gbogbo wọn jẹ́ lọ́dọ̀ tiwa yìí. Ọba kọ́ba tó bá ń pa ìtànkìtàn, wọn ì ń ṣe ọmọ Ọ̀rànmíyàn, wọn ò dẹ̀ ń ṣe ọmọ Odùduwà.
Bàbá, ẹ jọ sá, ẹ tiẹ̀ bá wa kọ́ tírìtì eléyìí tí bàbá yìí sọ. Bàbá yìí fìdí ẹ̀ múlẹ̀ ń sìn pé èdè Yorùbá wọn nílùú Ọ̀yọ́ yẹn, òun ni wọ́n fi capture gbogbo àwa tí a jẹ́ ọmọ Oòduà pátá tó fi wá di pé à ń lo Yorùbá lénìí. Bàbá, ẹ kí lẹ lè rí bá wa sọ ń bẹ̀ yẹn?
A ti ń sọ tipẹ́ pé àwa ò kì í ṣọmọ Yorùbá, ọmọ Òtù ni wá, Òtù Ifẹ̀ ní gbogbo wa pátá, nítorí pé àti Ifẹ̀ ní Èkìtì ti lọ, Ifẹ̀ lOǹdó ti lọ, Ifẹ̀ lỌ̀yọ́ lỌ̀ṣun ti lọ, Ifẹ̀ even gan Ọ̀rànmíyàn, ṣèbí Ifẹ̀ ló ti lọ tó lọ dá ìlú Ọ̀yọ́ dó sílẹ̀. So báwo làwọn èèyàn ṣe máa máa yí ìtàn, tó máa máa fẹ́ tún ìtàn pa pé bó ṣe rí kọ́ nìyẹn? So a ti fìdí ẹ̀ múlẹ̀, a kì í ṣọmọ Yorùbá, à ń ṣọmọ Yorùbá àbọ̀mọ Yorùbá tán lè máa pè é ọmọ Òtù, ọmọ Odùduwà ní gbogbo wa. A dẹ̀ ṣàlàyé tá a fi jẹ́ ọmọ Odùduwà. Ẹ gbọ́ tóun fúnra ẹ sọ, tí bàbá yìí sọ, ó ní tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ sọ̀rọ̀ Yorùbá, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ Yorùbá, ẹ ń sọ̀rọ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ ló ní Yorùbá. Sọ̀rọ̀ tí yé sí. Now, ó wá nígbà tí wọ́n wá establish orúkọ yẹn, wọ́n wá lọ kó gbogbo àwọn ọmọ Odùduwà káàkiri níbi tí wọ́n wà káàkiri, wọ́n wá fẹ́ lọ máa kó wọn sí abẹ́ Yorùbá. That is to let you know pé wọ́n fẹ́ kó wa lẹ́rú gẹ́gẹ́ bí sí abẹ́ Yorùbá ni. Ìyẹn la ṣe láti máa debunk gbogbo àwọn nonsense yẹn. A dẹ̀ ti ń sọ.
Wọ́n ti kó wa lọ́rú already, bàbá. Wọ́n ti kó wa lẹ́rú already because kò sí ẹni tó bá béèrè lọ́wọ́ wa tẹ́lẹ̀ nígbà tí mi tí mọ̀, nígbà tí mi tiẹ̀ tí mọ̀ ní ọmọ bo ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí.
A ti bọ́ nínú
So that means bá ti sọ pé ọmọ Yorùbá ni mí yẹn, that means ara àwọn tí Aláàfin Ọ̀yọ́ kó lẹ́rú tó forúkọ orúkọ náà fi kó wa lẹ́rú tiwa, wọn ò fẹ́ kó wa lẹ́rú.
Ẹ ti di ẹrú Ọ̀yọ́, ẹ ti di ẹrú Ọ̀yọ́ nìyẹn.
Wọn ò fẹ́ kó wa lẹ́rú.
Ẹrú Ọ̀yọ́ ni yín.
Ó ti ọ̀rọ̀ iṣẹ́ yé mi ní
Tẹ́ bá ti gbà pé Yorùbá ni yín, ẹrú Ọ̀yọ́ ni yín. Tẹ́ bá ti gbà pé Yorùbá ni yín, ẹrú Ọ̀yọ́ ni yín.
Owó làwọn bàbá wa yẹn ṣe ń lo Oòduà ńgbà yẹn tọ́wọ́ pọ̀ ọmọ Oòduà, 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 Oòduà.
Bẹ́ẹ̀ni, ẹ gbọ́, wọ́n á sọ pé ọmọ Oòduà ni wá, ilẹ̀ Oòduà, ọmọ Oòduà gbè wá, ilẹ̀ Oòduà, ọmọ Oòduà, bọ́n ṣe ń pè wá nìyẹn. Ọmọ
Wọ́n sọ pé Yorùbá gbè wá o.
Ilẹ̀ Odùduwà.
Mi gbọ́ rí náà kan pé Yorùbá gbè wá o.
Kò sí tó ń jẹ́ ilẹ̀ Yorùbá, olè nìyẹn. Wọ́n fẹ́ jalè, wọ́n ń ja olè nìyẹn. A ò kì í ṣe ọmọ Yorùbá. Ìwọ tó o bá ń pèrè lọ́mọ Yorùbá, ẹrú Ọ̀yọ́ ni ẹ́, ẹrú Aláàfin ni ẹ́. Ẹ lọ bọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn kúrò lọ́rùn. A ti ń pariwo ẹ̀ gbogbo ìgbà Yorùbá tẹ̀ ń pé Yorùbá nation, tá a sí pé Odùduwà náà fi bẹ̀rẹ̀ kínní ní 2021 táwa wọlé. A ní kò sí tó ń jẹ́ Yorùbá nation, Odùduwà nation ni. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí tó ń jẹ́ Yorùbá nation, Odùduwà nation ni. Atẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́ ń gbà yẹn, ṣùgbọ́n nísìnyí àyè gbà wá nítorí pé Ifá ti bá wa mú ẹni tí àṣírí ẹ̀ fi máa tú.
In fact, ó dùn mí. Ó dàbí ọ̀rọ̀ kan tí brọ́dà mi kan pè, ọmọ Ọ̀yọ́ náà ni o. Ó ní bàbá àròlé, ó lọ́mọ Ọ̀yọ́ lòun o. Ó ní ẹ̀wù gbéraga tó dà pé bàbá yìí wọ̀, pé òun ló tú gbogbo àṣírí gbogbo tá à ń rí yìí. Mo wá rẹ́rìí pé àṣírí wo ni? Ó ní ó lóun ò gbọ́ rí pé Yorùbá gangan ni Aólẹ̀ gbé ṣépè, pé ó gbé Yorùbá ṣépè, pé àwọn èèyàn àwọn Adédè ń claim pé àwọn làwọn ní Yorùbá. So ṣé pé èpè tó ń ṣẹ́ yẹn, ṣé pé àwọn Yorùbá yẹn ni wọ́n ṣe fún? Mo ní à bẹ́ẹ̀ mi náà ṣe gbọ́ nìyẹn o. Ó ní tí bàbá Yorùbá wú gbogbo àwọn ìwà tó wù yìí, ó ní wàláì, ó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ó ní nínú ìwà tó wù náà la fi dictate pé Oòduà la ti ń lò tẹ́lẹ̀ kó tó di pé a gba Yorùbá nation. Àṣírí yẹn ò tú. Ó tún ní ọmọ Adéyẹmọ pé ó dà pé máa yẹn ṣòro ṣẹ́ o. Mo ní àkìlọ̀ tún rí báyìí? Ọmọ Ọ̀yọ́ ẹ̀ náà àjọ ṣe Yorùbá nation ni òun náà máa ń sọ bẹ́ẹ̀, ó jẹ́ èèyàn kan tó máa ń sọ fact. Ó ní ọmọ Adéyẹmọ ṣòro ṣẹ́ o. Mo ní kí ló rí? Ó ní ìgbà tí Aláàfin Ọ̀yọ́ bínú sí, ó wá dàgbà pé àṣírí yẹn wá tún bẹ̀rẹ̀ sí ní tú ju ti tẹ́lẹ̀ lọ. Mo ní wẹ́ ẹni bá bá bàbá jà náà, bó ṣe máa rí nìyàwó tó bá wọn jà lọ́jọ́ kìíní àná náà, ó níbi tí ọ̀rọ̀ wọn dé. So ń sìn bí gbogbo nǹkan ṣe wá ń lọ báyìí, kí ni ká ṣe? Ó ní ẹ̀bẹ̀ náà là á máa bẹ̀ báyìí o, pé kí gbogbo ẹ̀ ó lọ kó rodò, kó lọ sinmi. Mo ní wẹ́ ẹ̀ á máa bá àwọn bàbá wa náà sọ̀rọ̀ pé kán bá wa ṣe, because now sojú wa ti là. Wọn kò síbi tí mo dé sí tó ti béèrè lọ́wọ́ mi pé ọmọ bo ni ẹ́. Ọmọ Oòduà ni mò ń pera mi, ń sì mi pera mi lọ́mọ Yorùbá mọ́, torí àwọn nǹkan gbogbo tí Aláàfin Ọ̀yọ́ tú síta wọ̀nyí, because àwọn ló tú síta, àwọn ò mọ nǹkan kan tẹ́lẹ̀, àwa ń béèrè àníyàn wa lọ ni, àwọn ló tú everything.
Tí ọ̀gá wa Mọ̀rúfù náà ń pariwo, àwa la ní Yorùbá, àwa la ní Yorùbá, àwa la ní Yorùbá, Aláàfin Ọ̀yọ́ ló ní Yorùbá. Ńgbà tẹni tó dẹ̀ tún máa bú bàbá wo lóye ọmọ Adéyẹmọ tó lòun máa bo ògùn ẹ̀jẹ̀, ò máa rọ sínú igbó, ò máa bo ògùn ẹ̀jẹ̀, tí ìyẹn tún máa sọ̀rọ̀ oníta bá fi orúkọ ẹni tó ní Yorùbá gba Yorùbá Nation yẹn, ṣé ọmọ ẹrú yẹn la máa gbé síwájú? Àṣírí kan tún tún bẹ̀. Mo tún wò pé ẹ̀ẹ́, so ogun ńlá lélẹ̀ tún níwájú wa. So àwọn point point wà nínú gbogbo àwọn ìjà tó ń ṣẹlẹ̀ yìí táwa ń mú, tá a mú, tá a mú, tá a mú jáde. So a dúpẹ́ lọ́wọ́ Oòduà o. Bàbá, kí lẹ ní bá wa sọ?
Àwọn irúnmọlẹ̀, Àwọn irúnmọlẹ̀ ni wọ́n tú wa sílẹ̀. Àwọn irúnmọlẹ̀ ni wọ́n tú wa sílẹ̀ nínú kinní yẹn. Pàápàá ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn náà wà lára nǹkan tí wọ́n fi dè wá, ṣùgbọ́n a ní lọ sórí yẹn lénìí. Ẹ̀sìn méjèèjì yẹn, ẹ̀sìn méjèèjì yẹn ó wà lára tán fi dè wá, ṣùgbọ́n a ò ní lọ sórí yẹn. Ihun tó jù ńbẹ̀ nísìnyí ni pé a ti mọ̀ wá pé a ò ń ṣọmọ Yorùbá tàbí Yorùbá. Now, a máa wá lọ sórí eléyìí tí wọ́n ń pera wọn ní ọmọ Ṣàngó. Ọmọ Ṣàngó tó ń pera wọn, tán láwọn gbadé Ṣàngó ṣẹṣẹ́ fún. Nígbà tí adé ṣẹṣẹ fún tẹ́ ń sọ, tẹ́ bá sọ pé ti Ṣàngó tó ní ilẹ̀ Tápà ni, tẹ́ bá ládé yẹn ló dé, then adé side ìyá nìyẹn, ìyá ẹni tó bí ìyá ìyá Tẹ̀là ni wọ́n refer sí. Wọn ò wá refer sí Ọ̀rànmíyàn tó jẹ́ bàbá ẹ̀. Wọ́n ti mọ̀ pé bàbá ẹ̀ ò gbé adé wá sí ìlú Ọ̀yọ́, kò dẹ̀ fún kankan nínú wọn ládé. Ṣó ti yé nísìnyí? Wọ́n mọ̀ pé wọn Ọ̀rànmíyàn ò gbé adé wá fún kankan nínú wọn. Idà ló mú wá. Ìgbà tó dẹ̀ ń kúrò ní Ọ̀yọ́ ìgbà yẹn, ó dá ìgbà, ó mú idà yẹn padà wá sí Ilé Ifẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ọba tó bá jẹ Aláàfin ní ìlú Ọ̀yọ́, wọ́n gbọ́dọ̀ wá sí ìlú Ilẹ̀ Ifẹ̀ láti wá gba idà yẹn. Tí wọn ò bá gba idà yẹn, tí wọn ò bá gba idà yẹn, wọ́nranwọ̀nran ni máa máa ṣe.
Wọ́nranwọ̀nran.
Nítorí pé àṣẹ Aláàfin àná ló sì ń lò, ṣùgbọ́n kò lè rí àṣẹ yẹn lò nítorí pé idà yẹn ò sí lọ́wọ́ ẹ̀. Aláàfin ti rọ, ó ti rọ idà tibí yẹn, ó ti rọrùn náà ń pè, ó ti rọrùn.
Olódùmarè.
That is pé idà yẹn, agbára tó wà lára idà yẹn ó ti kúrò ńbẹ̀, ṣùgbọ́n agbára tí ò sí mọ́ lòun wá ń lò ó sìn.
Ó ti rọrùn. Ó ti lò tán.
Ṣé àwọn kò sí agbára tó lè fi máa ṣe àṣẹ, kò sí agbára yẹn ńbẹ̀. So kò sí nǹkan tó lè máa sọ sí pé etí ayé máa gbọ́, wọ́nranwọ̀nran ló máa máa ṣe káàkiri. Wọ́nranwọ̀nran ló máa máa ṣe bóyá wà yẹn. Ó sinmi díẹ̀ ṣùgbọ́n àwọn ajá ẹ̀, àwọn ọba tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n ń tẹ̀lé àṣìṣe ara wọn, àwọn náà wọ́n fẹ́ gbé bàtà yẹn wọ̀. Ìyẹn ni ọba, kí lorúkọ ọba Ṣakí yẹn? Ẹ jọ̀ọ́, kí lorúkọ
Ẹ já sáré, ẹ bàbá, ẹ já sáré gbọ́ nǹkan tí ọba Ṣakí yẹn náà sọ. Daddy, afẹ́kẹ́ fèsì ilé ọ̀rọ̀ sì wà tí a máa béèrè lọ́wọ́ yín. Èmi àti arákùnrin yẹn á sọ̀rọ̀, ó jẹ́ kó yé mi because mo sọ àwọn ọ̀rọ̀ kan nígbà tí èmi àti ẹ jọ ń sọ̀rọ̀. Mo ní nígbà tó sọ̀rọ̀ débi èpè pé a ó lẹ̀ ṣẹ́ èpè fún Yorùbá, bọ̀bọ́ yẹn tún jẹ́ kó yé mi pé òun tún gbọ́ nínú fídíò pé ọba tí a ó lẹ̀ ní kí wọ́n lọ gbé orí ẹ̀ wá nígbà tí wọ́n nà án, nígbà tó sì wà léwe, tí wọ́n fún lẹ́gba, nígbà tí wọ́n ní kó stop òwò ẹrú, ṣùgbọ́n tó tún lọ ta ẹrú. Wọ́n nígbà tó ń nà tán, ó padà délé, ó ṣáà ṣe ṣèṣe, wọ́n ló dọba. Lẹ́yìn tó dọba, wọ́n ní ọba ó ló wá fẹ́ gbẹ̀san gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ó wá ní kí wọ́n lọ gbórí bàbá yẹn wá. Bàbá yẹn wá wò pé àá, ojú àgbàrè ó yá jẹ̀yìn àgbàrè lọ. Wọ́n ní bàbá yẹn tún ṣe bíi ọkùnrin, ṣùgbọ́n kó tó ṣe bí ọkùnrin, bọ̀bọ́ ọmọ Ọ̀yọ́ yẹn lèmi àti ẹ akọ̀jọ́ ń sọ̀rọ̀ yẹn, àjọ ń sọ̀rọ̀ yẹn, ló ní ọba yẹn ní láti tún bẹ́ èpè again fún Yorùbá, pé ó ní láti kó tó di pé ó para ẹ̀ yẹn, ó ní láti tún bẹ́ ànádá èpè fún ọba yẹn pé bọ́n ṣe máa máa ṣe wọ́nranwọ̀nran tẹ́ ẹ dárúkọ ẹ̀ ló jẹ́ ẹ rántí ọ̀rọ̀ yẹn o, pé wọ́nranwọ̀nran yẹn náà máa máa ṣe lọ. Bàbá, a gbọ́ nínú àwọn ìtàn pé àwọn Aláàfin tó ti jẹ, Pé wọ́n pa àwọn èèyàn kọ̀ọ̀kan tá a mo dẹ̀ mo tún lọ jókòó gan, mo tún lọ kà á. Eléyìí ò ṣe pé báyà wọ́n fi ń bú yàn, bóyá fi ń bú Ọ̀yọ́ o, no daddy o. Akakínní nínú ìwé, a dẹ̀ tún rí nínú ìtàn. So now, ó kí tó lọ síbẹ̀ yẹn, ó wá jẹ́ kó yé wa wípé bàbá yìí ńgbà tó náà tún dórí oyè, a tún gbọ́ bí ti ikú bàbá ọba, wọ́n ṣàtún set up máa yẹn, wọ́n ló tún pa á tí ò dẹ̀ tí ì pé wọ́n ràn wọ́n tẹ́ ẹ sọ yẹn jẹ́ pé wọ́n ràn wọ́n yẹn náà ni bàbá wa Ẹlẹ́bùúbọn sọ tó fi dẹ̀ pé wọ́n attack bàbá yẹn pé ọba tí ò tí ì dórí oyè tó ti sáré tí ò tí ì lóṣù kan. Máa yẹn wá jẹ́ kó yé mi pé lóòótọ́ lè pè yẹn ń jà Yorùbá o. Mo ní wẹ́ Olódùmarè àti gbogbo wa bá ṣàfọwọ́sowọ́pọ̀ tó tí Ọ̀yọ́ tẹríba fún alálẹ̀ ilẹ̀ Oòduà, gbogbo nǹkan tá à ń sọ yìí, a máa Olódùmarè, a máa gbàdúrà tí èpè yẹn máa kúrò, because Ọ̀rànmíyàn tó lọ Ilé Ifẹ̀ náà ló ti kúrò, ẹ̀yà wa niyín. So àmọ́ bá ṣe máa ṣe, bóyá bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ló kọ̀ máa bóyá ẹ lọ gbé tutù ká fi ré gbogbo kinní wọ̀nyẹn, because arákùnrin yẹn ní kò normal rárá o, pé kódà Yorùbá tó ń pera òun gan pé èpè àólẹ̀ yẹn, ẹ̀rù ń bà òun o, pé lóòótọ́ lòun lọ, òun rí, òun dẹ̀ tó ká o, pé ó ń ṣẹlẹ̀ lóòótọ́. So wọ́n ràn wọ́n tẹ̀sán ẹ̀ ni mo fi dé angle bíi tí mo dé yẹn o. So ẹ̀yin èèyàn wa, kì í ṣe pé à ń jà o, bí kò ṣe pé ètò tòní fẹ́ là wá lójú ni o, because bàbá wa Aláàfin Ọ̀yọ́, ó ti already là wá lójú pẹ̀lú gbogbo ìwà tí wọ́n wù yẹn. Ó jẹ́ kí everything, ó jẹ́ kó cast láti pé ká rí i fún pé káwa ọmọ wọn náà ká má lè ṣubú lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share ètò yìí. Ẹ jẹ́ kí n sáré play nǹkan tí bàbá wa yìí sọ kó tó di pé kẹ́ ẹ bá wa dá sí i.
Ṣẹ́rí Ṣakí
Fún ìbéèrè kejì.
Àtàláàfin, kò sẹ́ni tó lè yà wọ́n o, kò sẹ́ni tó lè yà wọ́n o. Èmi máa ń sọ Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin, bàbá kan náà ló bí wọn. Tèmi tún wá yàtọ̀, tèmi tún yàtọ̀. Ìyá tèmi, ọ̀bọ̀n Aláàfin tún ni.
Ọba di méjì, ọba ọ̀kẹ̀rẹ̀, ẹ̀lú ṣèṣe ọ̀dọ̀ rẹ̀ àró àró ṣèṣe ọ̀sẹ̀ lùdìyẹ kan àìlá àdó ṣèṣe ọdún lọ pé bala àfin tán Ọlábísí ọmọ Láwọ̀yìn.
Lọ́yọ̀ọ́, àwọn làkà olókùúta, àwọn ìyá mi nìyẹn. Ńjọ́ tí mo kọ́kọ́ wá sí Ọ̀yọ́, ẹ dákun dákẹ́ amúlẹ́gbẹ́, ńjọba kọ́ wá sọ́yọ́, àwọn tó bá wà ń bẹ̀ wọ́n á gbọ́ nǹkan tí mo sọ yìí. Ìgbà tá à ń du mo fẹ́ jẹ ọba Ṣakí, mo fẹ́ jọ Kẹrẹ, mo kọ́kọ́ lọ sọ́dá láàfin. Kọ́lọ́mbà àforíjì ààrẹ mùsùlùmí Àríṣekọ́lá, ó ní kí n lọ rí Aláàfin, mo wá lọ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ tẹ́tí sọ̀rọ̀ tó ń sọ yìí. Mo wá lọ síbẹ̀, mo kọ gbogbo Aláàfin ní pé báwo ni mo ṣe tọ́ sí oyè Ọ̀kẹ̀rẹ̀. Mo wá kọ́, ó wá wò pé ìwọ àti Tìjàní Abímbọ́lá. Mo wá sọ fún mo ní àwọn Ṣakí ti sọ Lámídì àti Tìjàní ló jà, Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin ò jà. Ó ní ẹ̀ báwo mo ṣe sọ bẹ́ẹ̀? Mo ní àwọn bàbá wa sọ fún wa wípé Aláàfin kan wà, ó fún Dáódù bàbá wa kan lẹ́sìn funfun. Lámídì mo ń sọ bẹ́ẹ̀ fún o, Aláàfin tó lọ yẹn mo sọ bẹ́ẹ̀ fún. Mo ní wọ́n wá fún ní ẹṣin funfun. Mo ní ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀sìn yẹn ẹ ti fi ayọ̀ bá jẹ́. Kí ló sọ yẹn lẹ́nu ẹ̀? Àmọ́ àjọbalẹ̀. Mo ní kábíyèsí o, kábíyèsí o. Ó ní báwo ni mo ṣe mọ̀ pé wọ́n fi ayọ̀ bà ẹ̀sìn yẹn jẹ́? Ẹ̀sìn yẹn.
Wọ́n ní láàárọ̀ láàárọ̀ ó máa ń mu ògógóró 5 litres gallon kan. Ó wá di ọjọ́ kan, ẹṣin yẹn wá já láti Ṣakí, ó wá padà sọ́yọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí mo sọ yìí. Aláàfin wa pè Aṣẹ́yìn, a ó rí ẹṣin ọ̀kẹ́rẹ́ tó kọjá ni, ó yá kíá, ẹ wá mú padà wá sí Ṣakí. Àwọn Aṣẹ́yìn ló mú ẹṣin yẹn padà wá sí Ṣakí. Ìyá tó dá tó bí wa àwọn ọ̀kẹ́rẹ́ lu Ṣakí, ìyàwó orúkọ ẹ̀ ń jẹ́ À ń pe ìyá yẹn ní Èjìlọ́lọ́. Èjìlọ́lọ́ ló bí Akínbẹ́kùn tó kọ́kọ́ jẹ́ ọ̀kẹ́rẹ́ ìlú Ṣakí. Èjìlọ́lọ́ yẹn ọmọ Bùsàdì bí tí wọ́n ń pè ní Kanjínsì. Tálàfin máa ń pè mí ní pé ẹ ọmọ bàbá ni mí, màá lò ọmọ bàbá lẹ́yìn náà, torí ìyá àti iná ọmọ bàbá ni. Tí wọ́n máa ń kí Abímbọ́lá Akeem Ọwọ́adé ẹlẹ́wàjú, tí wọ́n bá ń kì, orúkọ tó máa ń fi ń kì mí ń dákọ̀ orúkọ bàbá náà ni. Àbí ẹ̀kọ́ dẹ̀ yín Ọ̀yọ́, sórúkọ bàbá ni àbí orúkọ bàbá kọ́? So ẹnìkan ò lè sọ fáwọn Ṣakí pé ọmọ bàbá ni wá. Ẹ ti gbọ́dọ̀ tó ń sọ yẹn. Ṣe rí bákan náà lájọ wà, we are together. Àwọn èèyàn ní pé àwọn èèyàn ti sọ̀rọ̀ sí mi lẹ́nu àná sédìí o. Ìyẹn ni mo ṣe ń sọ nǹkan tí mo ń sọ yẹn. Àwọn kan tó rọ̀ òye tí wọn ò ní mọ̀, tí wọn mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ní ọ̀kẹ́rẹ́ sì máa lọ pàdé Aláàfin lọ́nà. Kò yé wọn ní. Kò yé wọn ní o. Bàbá tó bí Aláàfin ló bí bàbá tiwa. Ọ̀rànyàn. I can go storyline, history line. Ọ̀rànyàn, kábíyèsí bàbá. Gbà tí Ọ̀rànyàn lọ sí ọ̀dọ̀ Onísàbẹ̀. Ọ̀rànyàn is a very strong hearted guy. Ó dẹ̀ fi pé àwọn tó ti fi ìyà jẹ àwọn.
Okay, sir.
Ṣé gbọ́n tó sọ yẹn?
Okay, sir.
Ó ní Ọ̀rànyàn ó lọ sí ọ̀dọ̀ Onísàbẹ̀. Gbogbo àwọn ìlú yẹn ò tí exist nígbà yẹn. Gbogbo àwọn tó ń kà yẹn, wọn ì exist. Onísàbẹ̀, níbo lónísàbẹ̀ ti exist ní time yẹn? Maybe I have to do a more thorough findings on that, but I don't think Onísàbẹ̀ kankan exist as at the time. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó dẹ̀ tún pa ìtàn kan wípé kí ló ń sọ bọ̀ ná? Bóyá mo ti miss ẹ̀. Ok, ẹ máa play ẹ lọ.
Okay, sir.
Jẹ àwọn bàbá àwọn, òun mọ gbọ́dọ̀ òun gbà á, òun á fìyà jẹ wọn padà. Ó lọ sọ́dọ̀ Onísàbẹ̀. Onísàbẹ̀ ni kó wá sí ilé Ògún. Ilé Ògún ni wọ́n ń pe Ṣakí ńgbà yẹn, kì í ṣe Ṣakí. Kò yé àwọn èèyàn, but a fẹ́ kí ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ̀yẹn oníkíní, ẹ jẹ́ kó yé wọn. Ṣakí àtọ̀yọ́ nǹkan kan náà ní wà.
Ọmọ ìyá lajá òun ọ̀pọ̀ ọmọ ìyá lẹ́lẹ́dẹ̀ òun mọ̀dò. Gbogbo ọba tí ń bẹ lókè ògùn ló la Aláàfin, Aláàfin ló ní gbogbo ọba tí ń bẹ lókè ògùn. Ni wọ́n fi sọ fáláàfin lágbà ọba tẹ́ẹ̀dẹ́ ìlú èbò Àkànní o.
Ọ̀rànyàn wa wá sí Ṣakí, ó wá sí Leo. Àwọn bàbá wa sọ fún un pé ọ̀nà yẹn jì í, má dára ẹ láàmú, má lọ gbogbo ibi tó fẹ́ lọ yẹn. Ọ̀rànyàn nínú ẹ mọ̀ pé ìyá Ọ̀rànyàn ìbàrùbá ni o, àwọn bàrùtí yìí ni o. Ó wá lọ sí Bàrùtí. Kábíyèsí, ẹ lọ rìsáàcì nǹkan tí mo sọ yìí. Ó wá lọ Bàrùtí.
Ẹ mute, ẹ mute. Ẹ mute ẹ.
Gbà tó dé Bàrùtí.
Ọ̀gbẹ́ni yìí ń sọ̀sọkúsọ.
Pé ìsọkúsọ gbáà ni.
Àyìn pé wọ́n kàn fẹ́ máa dá wàhálà lẹ̀ ni. Wọ́n kàn fẹ́ máa dá wàhálà lẹ̀ ni. Ó ń sọ pé wọ́n ní ẹnìkan sọ pé kí Ọ̀rànmíyàn kó má má dára ẹ̀ láàmú. Ọ̀rànmíyàn. Àwọn ẹni yóò mọ ẹni tó ń jẹ́ Ọ̀rànmíyàn.
Ó ga o.
Ìtàn irọ́ burúkú náà kàn pa ń bíbáyìí. Ó lọ sọ, ó ní ìyá Ọ̀rànmíyàn, ó ní Bàrùbá ni.
Ó lọ́mọ Bàrùtí ni.
Ó dáa, a máa tún ṣèwádìí lórí yẹn. Ó dà pé ètò yìí sì kù kan.
Okay sir.
Ètò yìí tún sì máa kù ẹ̀kan. So anyway, ṣẹ́rí ọ̀gbẹ́ni tó pèrè lọ́ba jàngànjàngàn yẹn, adé wo ló gbà?
Okay sir.
Ta ló fún ní adé tó fi pèrè lọ́ba? Ṣé Aláàfin ló dé ládé? A fẹ́ mọ ẹni tó dé òun ládé. Nítorí ibi tó ti sọ̀rọ̀ sí Ifẹ̀ ni mo fẹ́ kẹ́ play dé ká tó wá tẹ̀síwájú. Ẹ bá continue.
Yeah, okay. Ó tó bẹ́ẹ̀, ó máa tó débẹ̀ báyìí.
Ọ̀yọ́ ń tẹ ìlú káàkiri ni. Ọ̀yọ́, the first city tọ́yọ́ tẹ̀. Ẹ dákun, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi o. Mo mọ̀ pé màá padà rí kí lẹ́yìn pé social media tó máa fẹ́ ṣe. The first city was Ọ̀yọ́ Òkúta. Ọ̀yọ́ Òkúta ni wọ́n kọ́kọ́ tẹ̀. Ọ̀yọ́ Òkúta, torí ẹ jẹ́ n sọ wáì tí wọ́n ṣe tẹ̀ Ọ̀yọ́ Òkúta. Ìgbà tí Ọ̀rànyàn dé ibẹ̀ yẹn, àwọn èèyàn ìyá rẹ̀ wọ́n á bá sọ̀rọ̀ wípé pé kó má lọ ibi tó fẹ́ lọ yẹn, pé àwọn á fún nílẹ̀ kó dúró sọ́dọ̀ àwọn. Wọ́n dẹ̀ fún nílẹ̀. But you know he's a very adventurous guy. Ẹ lọ find the ọ̀rọ̀ Ọ̀rànyàn, very adventurous. Torí rubbish history táwọn Ifẹ̀ ń sọ yẹn, ìyẹn ń ṣe history wa.
Ó yẹ pause ẹ̀, ẹ pause ẹ̀ ń bẹ̀ yẹn. Orí ọba yìí gbálẹ̀. Orí ọba yìí ó gbálẹ̀. Ọba tí ò tó
Orí ẹ̀ orí ẹ̀ orí ó forí pé ó forí po eérú.
Orí ẹ̀ gbálẹ̀, ó ń sọ pé àwọn Ifẹ̀ tí ìtàn táwọn Ifẹ̀ ń sọ yẹn rubbish. Tí n bá sọ̀rọ̀ sí orí àgbé, orí ẹ̀, ìṣó á kan orí ẹ̀ yẹn. Orí ọ̀gbẹ́ni yìí ó gbá ilẹ̀. An idiot.
Àwọn èèyàn náà dá lóhùn bí wọ́n ń dá lóhùn. Mr Ọláwálé ní ó ní òpònú ọba, ó ní ọba òpònú. Mr Rasaq Bello, wọ́n ní ọba òpònú.
Orí ẹ̀ dàrú.
Bàbá Ọláwálé ní ó ní òpònú ọba.
Orí ẹ̀ dàrú Ilé Ifẹ̀, nǹkan táwọn Ifẹ̀ ń pa yẹn.
Orí ẹ̀ dàrú.
Orí ẹ̀ dàrú gidi gan. In fact, ṣé.
Rí àwọn ẹlòmíì tí bá gbọ́ tó bá ń sọ, ṣe ló máa dàbí pé kólúwẹ̀ wà àwọn kókó kàn ná mọ́ wọn, kọ́ dẹ̀ wó lulẹ̀. But idiot lọ̀gbẹ́ni, idiot. Ẹ pa kíní yẹn, ẹ má pè ẹ mọ́.
Ó dà sà, ó dà sà.
It's very irritating.
Ó dà sà.
Kò sí nǹkan nínú nǹkan tó ń sọ.
Ó dà sà.
Kórópó kò sí nǹkan nínú ọpọlọ ọ̀gbẹ́ni yẹn tó sọ pé táwọn Ifẹ̀ ń pa yẹn, Ifẹ̀, àwọn Ifẹ̀, ah ah, mo tún sọ orí ẹ̀ gbálẹ̀. Idiot. Àwọn oníwọ̀nranwọ̀nran sọ pé ìtàn táwọn Ifẹ̀ ń pa yẹn. He's an idiot. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Níbi tó ń lọ yìí, níbi tó wá ń lọ yìí, bàbá, Nǹkan tá a wá rí báyìí tó wá ń shock àwa ọmọ káàárọ̀ oòjíire ni pé ó ti wá dàbí pé a ti wá pínra wa sí méjì báyìí sà.
Same feather ni. A pínra wa sí méjì.
Àwọn tí wọ́n wà ní Ìyá
Ìkan ni wọ́n. A pínra wa sí méjì.
Bẹ̀tẹ̀ dà pé ọba Ọ̀wọ́adé ti ní àwọn ọba tiẹ̀ báyìí tí ó jẹ́ pé wọ́n ń dúró tì í.
Kò sí tó wọn tó nǹkan kan, wọn tó orí èékánná báyìí, gbogbo wọn.
Ok sà, ìkejì ni pé bàbá, ṣe mọ̀ pé bó ṣe ń lọ yìí, àwa tí a jẹ́ ọmọ yín a fẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Nígbà téèyàn ń sọ̀rọ̀, nígbà téèyàn ń sọ̀rọ̀ Ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Báwo lẹ ṣe gbà pé Báwo ni gbogbo Ok sà.
Mo fẹ́ react Mo fẹ́ react ọba janganjangan yẹn. Ó ń sọ̀rọ̀ sáwọn bàbá ẹ̀. Ẹ rí i pé kan náà ni òun àti Ọ̀wọ́adé, kí ni ìyàtọ̀? Ó ní ìtàn táwọn Ifẹ̀ ń pa yẹn, rubbish ni. Orí ẹ̀ dàrú. Orí ẹ̀ ó gbá ilẹ̀. They are all bunch of the same feathers. Kò tí ẹ yẹ ká fún ọ ní relevance. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, bí ìgbà tá à ń fún ọ ní relevance ni. Wọn ò nídìí gbogbo wọn tá à ń ṣe fún wọn at all. They don't need it. Ọba òpònú ni gbogbo wọn. Wọ́n ti po ikùn imú, wọ́n ti pò mọ́ ẹ̀kọ́ fún gbogbo wọn. They are idiots. Ẹ wo, ẹja wọn tó nǹkan, ẹ fi wọ́n lẹ̀.
Bàbá,
Ìkànnì wá, ẹ gbàgbé ẹ̀yin, ẹ fi wọ́n sílẹ̀.
tí ẹ bá wá
A pín méjì, a pín sí méjì.
Àwa
Ọmọ Oòduà sì wà lójú kan.
Àwa ọmọ yín, bàbá, àwa ọmọ yín ń sìn, à ń fẹ́ kí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí kó kúrò, because tẹ bá wò báyìí sà, ẹ rí i pé kódà èmi gan ti sọ lórí péèjì mi pé anything Ọ̀yọ́ Aláàfin, pé Ọlọ́run ti bá wa ṣe ń sìn àti rójú ọ̀nà wa, àti mọ nǹkan tí ó wà. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, bàbá Lámìdí Adéyẹmí, ó ti tún fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé àwọn làwọn ní Yorùbá. Wọ́n kàn fi orúkọ yẹn kó àwa ọmọ káàárọ̀ oòjíire lẹ́rú ni sí under wọn láti pé ká máa lò. Tẹ bá dẹ̀ wá wò lẹ́nìí náà báyìí, excuse me, Yorùbá, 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 òun ni everybody wá ń pariwo. Bí governor bá máa sọ̀rọ̀, àwa ọmọ Yorùbá. Bí ọba bá máa sọ̀rọ̀, àwa ọmọ Yorùbá. Bí everybody bá fẹ́ sọ̀rọ̀, ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mo wá rí nírí pé wọ́n ti fi orúkọ yẹn, in fact, wọ́n ti fi jẹ lọ gan, wọ́n ti fi jẹ lọ tó pọ̀, because díẹ̀ nínú àwa tá à ń sọ pé àṣọ ọmọ Oòduà àbọ̀ báyìí, àtó nǹkan kan lára àwọn tó jẹ́ pé wọ́n sì ń lo orúkọ yẹn fún ara wọn. So bàbá, a ti rí yẹn, ojú wa ti là sí yẹn, a dẹ̀ ti understand bẹ́ẹ̀. Bàbá, báwo lẹ ṣe gbà pé gbogbo nǹkan aáwọ̀ tó ń lọ yìí, báwo lẹ ṣe gbà pé ó lè parí? Abẹ́ ẹ̀ believe pé ó lè parí ni sà? Ṣé ẹ believe pé ó lè parí? Dẹ̀ tó bá máa parí, kí lẹ gbà pé ó máa ṣẹlẹ̀ sà? Because bó ṣe ń lọ yà, àfẹ́ kó máa lọ bẹ́ẹ̀, because àwọn Fúlàní ń sìn, wọ́n ń sá sí abẹ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí láti máa penetrate wọlé, because àwọn ọba wa ń sìn, ìjà àgbà wà ńlẹ̀, gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Ìjà lọ́tún, ìjà ẹtúwélé tí ọba Ṣakí tún gbé jáde, àwọn èèyàn náà ta tún defend Ilé Ifẹ̀, àwọn náà tún jáde, wọ́n á tún gbé lọ́wọ́. Àwọn ará bídẹ̀ ń lo opportunity yẹn sì, wọ́n ń sọ̀lú dahoro. Ebi àwa dẹ̀ ń believe pé tí gbogbo nǹkan tó bá wà ńlẹ̀ tó bá tiẹ̀ yanjú, Aláàfin Ọ̀yọ́ á dúró, wọ́n á lè mọ bó ṣe máa mójútó ọ̀rọ̀, bí gbogbo nǹkan ṣe máa lọ. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà á lè ráyè jókòó. Gbogbo àwa tá à ń gbétò gbèrò gbétò gbétò, because àwọn èèyàn pọ̀ tí wọ́n ń gbétò yìí báyìí, tó yẹ pé ariwo tó yẹ ká máa pa ń sìn ni pé bí Fúlàní ò ṣe ní kó wa lẹ́rú ló yẹ ká máa pa báyìí. Ṣùgbọ́n àwọn kinní wọ̀nyí sì tún ó ń divert attention àwọn èèyàn wa. Bàbá, à ń fẹ́ kí kinní yẹn parí. Kí lẹ gbà pé ó lè ṣẹlẹ̀? Kí lẹ gbà pa lè ṣe?
Ṣe rí gbogbo ìlú tó jẹ́ ìlú tí àwọn ọmọ Odùduwà tí wọ́n lọ tẹ̀dó káàkiri, Gbogbo wọn ní Odùduwà fún ní àṣẹ tán bá ti ní adé, àṣẹ tí wọ́n adé tí wọ́n ní yẹn, òun ni àṣẹ tí wọ́n fi lè máa ṣe àkóso ìlú wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti gba ọ̀rọ̀ ẹ̀sìn àjèjì méjèèjì, àwọn náà ti ń ṣe wọ́n ń ṣe gánragànran, ẹni tó gba Christian, ẹni tó ṣe Muslim. Ẹ wo irú Àwùjalẹ̀ tó dé adé lábẹ́ ìṣẹ̀ṣe, tó wá sọ wípé wọn ò gbọdọ̀ sìn ẹ́ lábẹ́ ìṣẹ̀ṣe, pé a gbé ẹ̀sìn tó ò tiẹ̀ mọ nǹkan kan nípa ẹ̀ ló ní wọ́n gbọ́dọ̀ sìn ẹ́. Ṣé rí i pé wọ́n ṣe wọ́nranwọ̀nran nípasẹ̀ pé wọ́n wá gba àwọn ẹ̀sìn gánragànran yẹn? N tó yẹ kí wọ́n máa ṣe láti lè fi ṣe nǹkan bí ààbò fún ara wọn, gẹ́gẹ́ bí àwọn nǹkan ìṣẹ̀ṣe tá à ń sọ fún yín pé kí àwọn èèyàn lọ dira wọn. Ẹ jọ̀ọ́, tí gbogbo ìlú kan bá di ara wọn, tán dira dáadáa, ṣó ṣeé ṣe kí Fúlàní kan wá sínú ìlú kan, kán da ìbọn bolẹ̀, tíbọn ò bá ba anybody, tíbọn ò bá ẹnìkankan nínú wọn? Ẹ jọ̀ọ́, kí ni Fúlàní máa ṣe?
Ó máa sá lọ.
Ẹ́ Wọ́n á sá lọ.
Fúlàní máa sá lọ ni.
Ṣùgbọ́n ẹ̀sìn àjèjì méjèèjì tí a gbà yẹn, ẹ̀sìn yẹn ó ń jẹ́ kí àwọn èèyàn má fẹ́ ṣe ohun tó yẹ kán ṣe. Wọ́n ti ń fi Jésù ló máa dáàbò bò wọ́n. Jésù ò lè dáàbò bo nobody. Ṣẹ́ni tí ò dáàbò bo ara ẹ̀ tán kàn níṣó, wọ́n kàn níṣó lápá méjèèjì, wọ́n kàn lẹ́sẹ̀, ó dẹ̀ gba ibẹ̀ sọdá. Òyìn lẹ wá máa fi Jésù yẹn dáàbò. Kí ló dé táwọn pásítọ̀ yín tẹ̀ ń gbé káàkiri tán kó security pẹ̀lú ìbọn gidi tán gbé tán wọ́n fi ń dáàbò bo ara wọn, wọ́n wá ń fi àdúrà Holy Spirit máa protect ara yín? A ní kẹ́ lọ di ara gidi. So ní ti ọ̀rọ̀ Ọlọ́yọ̀ọ́dé, àbí ó ń parí àbí kò parí, ní tó lè mú kí ọ̀rọ̀ yẹn parí ni kí Aláàfin kí wọ́n tẹríba fún Ọọ̀ni pé bàbá àwọn ni, àtàwọn ọba tó ń ṣe ìranù. So àwọn lè máa ṣe tiwọn lọ, ṣùgbọ́n àwa ọmọ Odùduwà, ẹ jẹ́ káwa ká so ara wa pọ̀ mọ́ ara wọn. Wọ́n ní kò sí ìgbà míì wà tí àwọn òbí kan bá máa bí ọmọ, ẹ lè ṣe kẹ́ má rí kan tó máa jẹ́ jàgídíjàgan. Àwọn oníjàgídíjàgan làwọn Ọ̀wọ́adé àti kílẹ̀ tí orúkọ ọba gánragànran yẹn tó ń pera ẹ̀ lọ́ba Tó dàbí lùkúdì, tó dàbí pé ó gbé lùkúdì ní idiot yẹn.
Ṣakí.
Ẹ wo, ẹ jẹ́ káwa ṣera wa lọ́kan. Àwa tá a mọ̀ pé ọmọ Oòduà, Odùduwà ni wá, ẹ ká ṣera wa lọ́kan, ká ṣe tó tọ́ láti lè prevent ilẹ̀ wa. Èmi ò sọ jù bẹ́ẹ̀ yẹn lọ wípé à ń di ìkan, ọ̀rọ̀ yẹn ń yanjú. Bọ́rọ̀ yẹn bá yanjú déédéé, bí ò yanjú, kò ná wa ní anything. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn dájú. Internet nísìnyí ni pé kí gbogbo ayé mọ̀ pé a ò kì í ṣe ọmọ Yorùbá. Kán lọ máa tẹ̀ yẹn mọ́ etí. T-shirt táwa print nígbà tá a ṣe Odùduwà Nation rally, ó lẹ́ wò yìí. Abẹ́rẹ́.
A land flowing with milk. Yeah. Odùduwà nation.
Gbogbo àwọn àlàyé àti T-shirt tẹ́ bá rí, èmi tèmi sponsor ẹ̀ ni mo bá yín sọ̀rọ̀ níbí báyìí. Àwa ti ń sọ tipẹ́, ẹ má pariwo Yorùbá, ẹ lè lọ sí anywhere pẹ̀lú Yorùbá Nation, ẹ lọ kọ sílẹ̀. You are not, is not going. Àwọn irúnmọlẹ̀ ò dúró ti orúkọ yẹn rárá, wọn ò tiẹ̀ fara mọ́. Wọn ò fara mọ́. So Odùduwà Nation, ọmọ Odùduwà ni wá, òun ni kẹ́ máa tẹra mọ́. Bí Bọ́lá Tinubu, mo tún fẹ́ padà sórí ọ̀rọ̀ Bọ́lá Tinubu kó lè yé wa dáadáa. Ṣe rí bí bàbá yẹn ṣiṣẹ́ wà ń bẹ̀ yẹn ń sìn, á wà prevented o, torí àwọn Fúlàní wọn bá ti ṣe ju wọn tẹ̀ ń rí i lọ. Ṣó ti yé yín? Àwọn gan ẹ̀rù ń bà wọ́n wípé táwọn bá ṣe jù, wọn á ọwọ́ wọn máa bọ́. Ẹ jẹ́ kí wọ́n lọ gbé Gumi. Gumi òun ló ń direct wọn, àti ọ̀gbẹ́ni doctor tí wọ́n jìjọ lọ sí orí ilẹ̀ ibìkan ní Ìgàn, ní ṣé Ìgàngán náà pé bẹ́ẹ̀ ń jọ́ sí.
Ìgbòho.
Tí wọ́n lọ Nawọ́ sí signboard wípé Muslim community, àwọn làwọn dá bíbá yìí sílẹ̀, pé school yẹn àwọn làwọn dá sílẹ̀.
Ìgbòho.
Àwọn méjèèjì yẹn, àwọn tó yẹ kí ìjọba gbé nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ jẹ́ alágbára wa, àwọn tó yẹ kẹ́ ẹ fi ojú sí lára láti máa wá ọ̀nà bẹ́ẹ̀ nǹkan ṣe lè bring wọn down nìyẹn.
So àwọn tèmi lè sọ láàárín yẹn nìyẹn. So àṣírí tí ó tú lè ní òun ni wípé ó fi ẹsẹ̀ múlẹ̀ pé a ò kì í ṣe ọmọ Yorùbá, a dẹ̀ kì í ṣe Yorùbá.
Ọmọ Yorùbá, ẹ ṣeun.
Odùduwà ni wá. A dẹ̀ ti ń pa á ní ariwo, kì í ṣe ìní, a ti ń pa á ní ariwo láti bí 5, 7 years ago, before the Yorùbá nation àbí Odùduwà nation. So ẹ jẹ́ kí gbogbo wa ká gbà á, a kì í ṣe ọmọ Yorùbá. Èmi ò ń ṣe ọmọ Yorùbá o, àbí ọmọ Yorùbá lẹ́yìn?
Èmi náà ò ṣọmọ Yorùbá, èmi ò ṣọmọ Yorùbá, ọmọ Oòduà ni mí.
Ọmọ Oòduà ni yín.
Ọmọ Oòduà ni mí.
Ọmọ Oòduà lèmi o. So kí Ọlọ́run kó bá wa jẹ́ kí bàbá wa kan pẹ́ lórí oyè, ìyẹn bàbá wa Ọọ̀ni, oníwà tútù, oníwà ìrẹ̀lẹ̀, agbọ́torí ọmọ, àtúntorí ọmọ ṣe. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí á gbìyànjú ká máa ṣe ọ̀rọ̀ pé ọmọ Odùduwà ní gbogbo wa. Sọ̀rọ̀ mi ti yé wa? So bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa, ẹ ṣe àdúpẹ́. Ah, ẹ̀yin èèyàn wa, a ò ní rí ètò yìí jù báyìí lọ. A ò ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ má bínú, ó yẹ ká gba ìpè, ṣùgbọ́n a ò ní lè gba ìpè nítorí àkókò wa. Lọ́dọ̀ mi bí ilẹ̀ ti ṣú dáadáa níbi tí mo wà yìí.
A sì ní láti sọ̀rọ̀, a sì ní láti sọ̀rọ̀ lórí ihun tó yẹ kí Ọ̀wọ́adé ṣe. Ṣe mọ̀ pé kò tíì sọ̀rọ̀ lórí 48 hours tó give.
Yà bàbá, ẹ gbóhùn sókè sà, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Gánragànran ní nǹkan tó sọ ní last week, tó sọ pé ẹ òun ò bẹ́ nìkan kan jà, ìgbà wo, but ó kọ nǹkan sí inú Punch
Bẹ́ẹ̀ni, ẹ má bínú, mo fẹ́ béèrè pé mo rí fídíò yẹn lóòótọ́ pé bàbá yìí jáde, ó lóun ò bẹ́ anybody jò, òun ò bọ́ bá kọjá, pé àwọn blogger ni wọ́n fún lówó tí wọ́n kọ̀ ń gbé oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹ rán mi létí sà.
Ta ló fún Ta ló fún Punch ní press release tí wọ́n ṣe sínú Punch? Ta ló fún Punch? So which is pé àwọn náà sanwó Punch. So tó bá sọ yìí pé àwọn blogger kan ló ṣe bọ́rọ̀ tó gbé síta làwọn bloggers ń react lé lórí. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe àwọn ará ibi? Ṣé mugun náà rò pé àwọn ń bá sọ̀rọ̀? Ṣé mugun náà pé gbogbo ayé ni táwọn bá jẹ́ mugun? Wọ́n ní bẹ́ẹ̀ ni tó ń parọ́ fún, tí ò bá mọ̀ pé òun parọ́ fún òun, ìwọ gan fúnra ẹ tó ń parọ́, ṣé ò mọ̀ pé òun parọ́ ni? Ṣé blogger ló gbé 48 hours tó fún ọ ni? Ṣé blogger ló gbé sórí Punch? Ṣé blogger náà lẹ́yìn tó ṣe ti 48 hours, ṣé bloggers náà ló tún gbé sórí Punch wípé ẹ ẹ àwọn British wípé wọ́n recognize Aláàfin as olórí ọlọ́ba? Mi ò mọ ọba tó ní adé wo ló ń dé tó fi fẹ́ jẹ́ olórí ọba náà. O ò ládé, o ní olórí ọba ni ẹ́. Who are you? Àní gànràngànràn, wọ́nranwọ̀nran ló máa máa ṣe káàkiri, àti sọ wọ́nranwọ̀nran ló máa máa ṣe káàkiri. Ó dẹ̀ ti late fún wọn nísìnyí láti túbá. Ó ti late fún láti lọ, even láti lọ bẹ Ọọ̀ni. Even though wọ́n lè lọ later o, but mi ò rò yí pé n tó yẹ kó fi máa ṣe àṣẹ kò lè rí gbà mọ́, nítorí pé ó ti fi ara hàn yí pé ọmọ ọ̀tá ló jẹ́ sí wa. Ọmọ Fúlàní ni gbogbo wọn àti Almoruf idiot, gbogbo àwọn rubbish tán tán sọ̀sọ́kùsọ yẹn, ọmọ Fúlàní ni wọ́n. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tán bá ń sọ pé ọmọ Ọ̀yọ́ làwọn. Kán sọ ta ni bàbá wọn. Tán bá lọ́mọ Ọ̀yọ́ làwọn, ó yẹ kán gbà pé ọmọ Ọ̀rànmíyàn làwọn. Kì í ṣe eléyìí tó tún sọ pé Ṣàngó gan pàápàá, because tán bá sọ pé Ṣàngó, adé Ṣàngó làwọn ń dé. Níbo ni Ṣàngó ti rí adé yẹn? A dẹ̀ sọ lọ́jọ́ sí, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló dé tí wọ́n gba adé lọ́wọ́ bàbá wọn tó jẹ́ Ọ̀rànmíyàn gangan, tó jẹ́ pé adé bàbá ìyá lọ́n claim pé àwọn ń dé? Adé bàbá ìyá, kì í ṣe adé Odùduwà àbí adé Ọ̀rànmíyàn, nítorí Ọ̀rànmíyàn gan ò ládé. Kò gbádé wá sí Ọ̀yọ́, kò dẹ̀ ó lọ gbé adé fún Benin, ó lọ gbé adé fún ọmọ ọmọ ẹ̀ Ewéka tó pè ní Ọwọ́ka, Ọwọ́míka, òun ni wọ́n sọ di Ewéka. So but kò fún àwọn Ọ̀yọ́ ní adé. So adé wo? Sunday Igboho ti sọ yìí pé adé bàbá òun ni wọ́n lọ jí ni, wọ́n jí ọwọ́ adé yẹn lọ́wọ́ bàbá Sunday ni. Olè ni wọ́n, olè ni wọ́n.
Ẹ má tiẹ̀ jẹ́ ká tún, ẹ má jẹ́ á lọ bẹ̀ yẹn, ẹ má jẹ́ á lọ bẹ̀ yẹn jọ.
Irọ́, ẹ jẹ́ kí wọ́n gbọ́, Ẹ jẹ́ kí wọ́n gbọ́, àwọn ni wọ́n kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò.
Wípé wọ́n ti parí ọ̀rọ̀ yẹn, wọ́n ti parí ọ̀rọ̀ yẹn.
Àwọn ni wọ́n kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò wọn, àwọn náà dẹ̀ máa wọ̀ ọ́. Àwọn náà kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò ìbànújẹ́, ṣòkòtò ìyà, ṣòkòtò tí ò mórí èèyàn pé. Báwo ló ṣe máa wà tó máa máa sọ̀rọ̀ sí bàbá ẹ̀ àbí sí ilé bàbá ẹ̀? Ọmọ àlè ni wọ́n, ọmọ àlè ló ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Ẹ́ In fact, ọ̀rọ̀ wọn ó kàn ń rí, ó ń irritate mi ni. So kí Àwọ̀adé, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, kò sí tó wọ etí wa nú ẹ̀. Ó dìgbà tá a bá gbọ́ pé Ọọ̀nìrìṣà, bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí, ọ̀rọ̀ tí mo sọ sínú newspaper wípé mo fún yín ní 48 hours, tí ò bá ṣe àní wọ́nranwọ̀nran bó ṣe máa bá kú nìyẹn. Wọ́n sọ̀rọ̀ sí bàbá tèmi. Ẹ́ àyà àyà àyà.
Ẹ ṣeun bàbá wa. A fi gbogbo ẹ̀ lé ọwọ́ ẹ̀yin àgbààgbà kí ẹ bá wa yanjú ẹ̀, ẹ bá wa yanjú ẹ̀ bàbá.
Kò sí nǹkan tá a fẹ́ yanjú. No, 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 kò sí tá a fẹ́ yanjú. Wọ́n ti sọ pé báyìí làwọn ṣe jẹ́. Ṣé a fẹ́ fipá mú wọn mọ́ra ni? Ẹ́ wọ́n ti ní báyìí làwọn ṣe jẹ́ náà, a ní láti ṣàlàyé nǹkan fún wọn mọ́. Ẹ́
Ó dáa bàbá wa, ẹ ṣeun.
wọ́n ti ní báyìí làwọn ṣe jẹ́. A lè fipá sọ pé ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n. Wọ́n ti ní ọmọ ìyá Ṣàngó làwọn, ọmọ ìyá ní wọ́n jẹ́. A dẹ̀ ti mọ̀ pé wọ́n ń ṣe ọmọ Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn ọmọ Ilé Ifẹ̀ ni. Ó dẹ̀ ti gbéra ẹ̀, ó ti lọ sí ọ̀dọ̀ Satan of Sokoto.
A ti ẹ̀ gbọ́ náà pé ńgbà tí Ọ̀rànmíyàn kú náà, Ilé Ifẹ̀ ni wọ́n sin Ọ̀rànmíyàn sí, pé ó padà tún Ilé Ifẹ̀ ló padà lọ ilé bàbá ẹ̀.
Ṣebí gbogbo ẹ̀ ṣebí gbogbo ẹ̀ lẹ̀ ń rí, ṣèbọ̀ ọ̀pá Ọ̀rànmíyàn, ẹ̀yìn ibi tọ́pá Ọ̀rànmíyàn wà ẹ̀ ni, ibẹ̀ ló wà, ibẹ̀ ló wà. Ẹ wo, wọ́n ti júwe ọmọ tó ń jẹ́. Ẹ jẹ́ a fi wọ́n lẹ̀ kán máa bá tiwọn lọ. Ẹ má yọra yín lẹ́nu lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, ẹ má yọra yín lẹ́nu lórí ọ̀rọ̀ Aláàfin, ẹ má yọra yín lẹ́nu lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ ń ṣe Yorùbá, ẹ ń ṣe Ọ̀yọ́, ẹ dẹ̀ mọ ibi tẹ́ ti ẹ mọ ibi tẹ́ oníkálukú wa ti wá. So why don't you just stick to who we are? Tí èmi máa sọ lórí ìyẹn nìyẹn. Ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín kábíyèsí o. Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí. A fìdí ẹ̀ múlẹ̀, bàbá wa yìí wọ́n wá, èmi ni mo tọ̀ wọ́n lọ látàrí àwọn ìpè tí mò ń gbà. Mò ń gba ìpè lọ́tùn lósì lórí pé Yorùbá, Yorùbá, Yorùbá. Ó ní bàbá yìí ṣe jáde wálé ní láti tún wá fìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé bàbá wa Adéyẹmí tí wọ́n jẹ kó tó di pé bàbá wa Ọ̀wọ́adé ó débẹ̀, wípé bàbá yìí ti fi ìdí rẹ̀ múlẹ̀ bí ọ̀rọ̀ Yorùbá ṣe jẹ́, wípé Yorùbá àwọn làwọn ní. Tó bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, wọ́n á sọ̀rọ̀ Yorùbá, bó bá sọ̀rọ̀ Yorùbá, wọ́n á sọ̀rọ̀ Ọ̀yọ́. Nígbà tí wọ́n dẹ̀ gbọ́ èdè Yorùbá yìí, wọ́n fi kó àwa tí a jẹ́ ọmọ kóòtù òjíire, wọ́n fi kó wa lẹ́rú nígbà náà lọ́hùn-ún. Wọ́n fi orúkọ yẹn kó gbogbo wa sí abẹ́ wọn. Láti ìgbà yẹn, orúkọ yẹn ti wá tàn tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé bí onírú bá máa pariwo ọmọ Yorùbá lòun, bóníyọ̀ bá máa sọ tiẹ̀ alọ́mọ Yorùbá lòun. Wọ́n ti fi Yorùbá yìí, wọ́n ti fi kó gbogbo wa sí abẹ́ wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí fún ọba Ọ̀wọ́adé, gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ lẹ́ẹ̀kan wípé Ifá ló yàn án láti pé kí gbogbo àwọn àṣírí tí àwa ọmọ yìí tí a lè tí a mọ̀ tẹ́lẹ̀ wípé kó jáde síta. Bàbá wa yìí dẹ̀ tún sọ, wọ́n ní láti bí odidi ọdún bíi 7 làwọn ti rí àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́jọ́ tòní fún ọba Ọ̀wọ́adé eléyìí tó gorí àpèrè tí ó jẹ́ kí gbogbo wọ́nranwọ̀nran, ẹ má jẹ́ lò bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ kí ọ̀rọ̀ yìí, tó jẹ́ kí gbogbo ẹ̀ ó jáde síta pátápátá. Bàbá ló lò ó wípé wọ́nranwọ̀nran tí ó gbé wọ̀ wọ́n, tó wọ̀ wọ́n lẹ́wù, òun ló jẹ́ kí gbogbo kinní wọ̀nyí ó tú. Ṣùgbọ́n kò gba inú ẹnu èmi, torí pé bàbá sì fẹ́ wò náà, bàbá ni wọ́n sì jẹ́ sí àwa yìí. So fúdìí èyí, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó jẹ́ kí àṣírí yìí ó tú, tí àwa tí wọ́n fi orúkọ Yorùbá kó lẹ́rú, tí ó jẹ́ kí a mọ orírun wa. Tí ẹ bá má tẹ́ ẹ bá gbàgbé, orí ìkànnì yìí náà ni a ti gbé e jáde nípa ìpè Àwólẹ̀ àti bàbá tí wọ́n ní kán gbórí rẹ̀ wá tó gẹ̀gún fún Yorùbá kó tó di pé ó filẹ̀ ṣaṣọbora, kó tó di pé Àwólẹ̀ fún ara ẹ̀ gangan Ó tún ṣẹ̀ṣẹ̀ wá gbé ilẹ̀ Yorùbá yẹn ṣépè. Ẹ̀yin èèyàn wa, àwọn ìtàn ń bẹ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tí a lè tú tán, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé léyìí tá a mọ̀ yìí, ó ti kó wa kúrò lóko ẹrú. Bàbá wa Ọmọọba Adébáyọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín bàbá fún eléyìí tí ẹ tún wá bá wa fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ tòní. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín. Gbogbo ìgbà tá a bá tún pè yín, a mọ̀ pé ẹ tún máa jẹ́ wa. Ẹ kí àwọn olólùfẹ́ yín ká tó mú ètò yìí wá sí ìpamọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yeah, mo kí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà káàkiri àgbáyé láti ìlú Ilẹ̀ Ifẹ̀ títí lọ sí ibi tí Ilẹ̀ Ifẹ̀ tó tàn dé wọ Brazil, wọ Cuba, wọ Jamaica, wọ America, wọ Europe, wọ Canada àti other part of African countries bí àwọn Uganda, Ghana, even gan Sierra Leone. Tẹ́ bá dé Sierra Leone, ẹ rí àwọn kan tó wà ńbẹ̀ tó jẹ́ pé èdè káàárọ̀ oòjíire yìí wa ni wọ́n ń sọ, torí wọ́n wà lára àwọn tí wọ́n settle síbi ibẹ̀ yẹn lẹ́yìn ẹrú kíkó. Bí àwọn Sierra Leone wọ́n ṣe form nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn other ìlú tó kù bíi Liberia, ara àwọn ọmọ káàárọ̀ oòjíire àwọn náà wà ńbẹ̀. So mo fi àsìkò yìí kí gbogbo wa ní gbogbo ibi tí a tàn dé yìí. Oòduà gbè wá o, ilẹ̀ Oòduà á san wá o. Gbogbo ogun tó ń jà ràìnràìn, pàápàá jùlọ ogun Fúlàní, agbára àwọn irúnmọlẹ̀ á bá wa káwọ́ wọn kò. Ṣùgbọ́n wọ́n ní bí Ọlọ́run bá ń ṣọ́ wa, káwa náà ṣe kí ni, káwa náà ká ṣọ́ ara wa. Mo wá fi eléyìí sọ wípé ẹ lọ dira yín o, ẹ lọ dira, ẹ lọ dira, ẹ má dúró de bóyá Sunday Igboho nìkan. Tí Sunday Igboho bá ń take action ní ìlú eléyìí, wọ́n rọ̀bà ìlú míì tán bá tún gbéra lọ síbẹ̀, ta lẹ fẹ́ kó wá dáàbò bò yín? Díẹ̀ tí oníkálukú, everybody ká lọ dira, ká lọ dira, ká lọ dira. Èmi á sọ yìí fún wa. So mo kí gbogbo wa o. Alẹ́ tó ṣú ní èní, nígbà tó bá fi máa di ní òwúrọ̀ ọ̀la, ayọ̀ la máa jí sí o. A ní fi ẹnì kankan ṣe Gbogbo ibi tí a nílé tí a dé, ààbò Ọlọ́run Olódùmarè á dáàbò gbogbo wa o.
Àṣẹ. Àṣẹ o.
Ẹ ṣé púpọ̀.
Àṣẹ o. Ẹ ṣeun bàbá wa.
Ẹ lè bá wa tún ọ̀rọ̀ tí Ẹ bá wa tún ọ̀rọ̀ tí bàbá wa Adéyẹmí tó sọ láàárín yẹn lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ń sọ Yorùbá, ẹ̀ ń sọ̀rọ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ Ọ̀yọ́, ẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá, ká fi ká kíní yẹn sílẹ̀ nílẹ̀.
Ẹ̀yin èèyàn wa.
So kẹ́ ẹ tún play, kẹ́ ẹ tún close everything. Ẹ ṣé gan ni, so that wọ́n á lè gbọ́ dáadáa.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó dáa, ẹ̀yin èèyàn wa, a ó máa fi fídíò yìí ṣe àlọ lórí ètò yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àrólé bàbá tẹ́ntẹ́ ni o, Olú Mike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ilẹ̀ Oòduà, ìránṣẹ́ Olódùmarè yín náà ni. Ẹ ṣeun o, ó dàbọ̀, bye bye.
Òun ló dá gbogbo agbègbè tó yẹ pé ó gbòòrò jù tí ẹni tó jẹ́yàn dúdú ní gbogbo àgbáyé nínú ìtàn láti ìgbà tí wà ti ṣẹ̀ títí ṣe tó tí ì dálẹ̀. Agbára àti ọgbọ́n àti jagunjagun, ogun jíjà ló fi dá ibi tá à ń pè ní Ọ̀yọ́ Empire lẹ̀. Nígbà tó dálẹ̀, àwọn tó àlá tó dé agbára lé lórí: Ifẹ̀, Ìjẹ̀bú, Oǹdó, Sábẹ́, Ìjẹ̀ṣà, Òwu. Agbára rẹ̀ tún kù ní gbogbo agbègbè yìí, ó tún lọ dé Republic of tó ń di Republic of Benin sí and Togoland. Gbogbo ẹ̀ tá a bá wò nínú, tá a bá ṣe ìmọ̀ tá à ń pè ní geography, àwọn ibi tó kó síbẹ̀ tá à ń pè ní longitude tí àwọn èèbó ṣe láti mọ bí agbègbè tó wà ní longitude ní degree 5 àti degree 9 ní north, latitude 3.5 àti 5.5 àti 3, ibi tó jẹ́ ìka ibi tó gbòòrò jù tí kò tíì sí ẹnìkankan nínú aláwọ̀ dúdú tó tíì darí ẹ̀ lọ.
So ibi wa.
Fún Yorùbá tá a mọ̀ nísìnyí lógo ló dá Yorùbá tá à ń sọ lẹ̀. Gbogbo àwọn yòókù ń pèdè wọn tán máa fi Ẹ̀gbá ń ṣèdè Ẹ̀gbá mọ́gbà dání. Wọn ò gbà pé àwọn jẹ́ Yorùbá kó tó di ìgbà tí ó di ọdún tá à ń pè ní first half of 19th century tí wọ́n gbà pé èdè yẹn lè ṣe bí Yorùbá tá à ń sọ bó ṣe bẹ̀rẹ̀. Ọ̀yọ́ ni Yorùbá tá à ń sọ tí wàá bẹ̀rẹ̀, tó wá kó gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka sí, tó kó wọn papọ̀. Tá bá dákọ̀.
Agogo kọkọkọ lílé alára. Ẹ̀gùn.
Kùkùkù lókè jérò, kẹ́kẹ́kẹ́ là á kan kóṣù ọlọ́fin, gbùdùgbùdù là ń lu àrùn òrìṣà nílẹ̀ Ẹ̀fẹ̀. Èrò oko,